Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bó o fẹ́ ṣòfò ni. Ṣé ọwọ́ Jùmọ̀kẹ́ ni kí n ti lọ gbowó dàbó lórí burúkú lélẹ̀?
Eh? That protection Karimo dey fight.
Àbọ̀ Mohbad tẹ́ ẹ̀ ń ṣe àpapín ni kí n gbà lọ́wọ́ yín, àbọ̀ lọ́fẹ́ bá ti ń jẹ́ ìdílé yín. Àbá àbúrò ẹ̀ tó lọ fòbò pọ̀ ọmọ ọlọ́mọ, àbó lórí burúkú lélẹ̀ ní eléyìí ọmọ bá àbúrò ń fòbò pa Mohbad ni. Bọ̀dá tó wà ní ọ̀dọ̀ Kàrímọ́, ọkọ Kàrímọ́ yẹn, kó náà máa gbáradì torí òbò tí wọ́n fi pa Mohbad náà lọ́ máa padà fi pò náà tó bá yá. Àwọn ìran tó yẹ pé òògùn wọn bí eléyìí kọkùnrin kọjá ń bẹ̀ kó má lọ láyọ̀ àtàbọ̀ ni. Àbáwọ̀ àbóló. Sọ́wọ́ ìdílé wọn ni kí ti lọ gbowó ni. Àbẹ́ ló pa Mohbad ni.
Ṣé wọn náà ti lọ bá PS padà ni?
Àbáyé wọn fẹ́ bàjẹ́ ni. Ṣé kí má bá gbogbo èèyàn jà ni? Àbọ̀ náà fẹ́ bá tiwọn jẹ́ ni wọ́n fẹ́ sọ mí di fìjà bíbí tiwọn ni.
Fìjàbí Kàrímọ́, Fìjàbí of Jesus. Ó kọ́ tí mo fún lánàá nù.
Ta ló gbé PS wá? In as much náà ti bá Gùrẹ́tì wí, PS náà ò kì í ṣe anti justice gbàgbé. Kàrímọ́ wá lọ ń pariwo, ó wá lọ ń fẹ̀ fún, ó ní God protection ti tún bá PS. Kàrímọ́, ṣé PS ló pa Mohbad ní àbọ̀lọ̀ fẹ́ ba
Kò yé mi àbí PS àbúrò rẹ tó ní
Sọ fún àbúrò ẹ Kàrímọ́, ó wà bẹ́ẹ̀ gbà táàbúrò ẹ ti Mohbad tó fi forí sọ́pọ́ iwájú ọ̀pọ̀ ògbọ́ èyí fa ọ̀pọ̀ ògbọ́. Kàrímọ́, ìwọ ló kọ́ ọmọ yẹn torí Wùmí bó ṣe wà yẹn, ọpọlọ Wùmí ò tó tiẹ̀. Tó bá sọ pé ká fi létí Wùmí lórí case ni, àṣírí Wùmí á ti tú ti pẹ́. But due to pé Kàrímọ́ jẹ́ èèyàn kan tó yẹ pé irọ́ ti ba tiẹ̀ jẹ́, gáràjì ló ti dàgbà, òun ló yẹ kí gbogbo justice ló yẹ kó dojúrú bí eléyìí wá. Ṣé ọ̀rọ̀ PS ló pa Mohbad nàbó ń síwìn ni? Ọ̀rọ̀ ìyàtọ̀ tí ò sí justice, ó tún continue 2025, àwọn èèyàn dẹ̀ ń listen sí ẹ. God protection tún ti lọ bá PS. Ṣé ká lè sọ pé ó mú information wá, òun fẹ́ pa ẹ́ ni? Àbórúkọ ẹ fẹ́ lù ẹ́, surname ẹ fẹ́ lù ẹ́ pa ni? Ṣé surname ẹ fẹ́ pa ẹ́ kú ní Ògúnbànjọ? Àbólórí burúkú lélẹ̀, ṣé PS ló pa Mohbad ni? Kàrímọ́, kí nìkan tó ṣẹlẹ̀ nígbà tí Mohbad kú tó fi sọ̀kalẹ̀ wá láti Amẹ́ríkà, tó fi wá kó oògùn mẹ́ta fún wọn táwọn ọmọ Mohbad, táwọn ọlọ́pàá bá ń lẹ̀ńlẹ̀ tán ni wọ́n rí oògùn propofol? Oògùn wo ló fún Mohbad táàbúrò ẹ fi gún Mohbad pa? Kí nìkan tó ṣẹlẹ̀? Torí Mohbad sọ nínú kinní yẹn, Mohbad ní sórí ìwọ àti àwọn ẹbí ẹ, ó ní ìwọ àti àwọn ẹbí ẹ ní nísinmi. Ṣóde wá rí pé látìgbà tí Mohbad ti kú, ìwọ fúnra ẹ̀ gan ò nísinmi? Ayé yẹn ti padà di ayé ewé ojú omi. Ẹ ó wá ń sọ fẹ́mi pé èmi, ó wá ń sọ fẹ́mi pé èmi ń bá PS sọ̀rọ̀ padà pé yàlà yàlà yàlà, ọ̀yá, come on, come on, ọ̀yá Murad, come on, yàlà. So Kàrímọ́, ayé yẹn ò wù mí. Kí ló pa Mohbad là ń béèrè lọ́wọ́ ẹ láti jọ́ ẹ. Kí nìkan tó pa Mohbad? Kí nìkan tó pa Mohbad? Ó rí yẹn sọ. God protection tó ń tẹ̀lé PS ló ń pariwo kiri àdúgbò. Kí ló pa Mohbad? Kí ló pa Mohbad? Ìwọ ọmọ yìí. Ikú tó pa Mohbad là ń béèrè fún. Kàrímọ́ ò ní solution fún wa ọdún 1 àtoṣù 8. Ó wá ń sá kajẹ́kajẹ́ pé ká pàtàkì pé pápẹ́ àti
Ẹkún okó di music ní sunkún lẹ́nì.
Ká pàtàkì
Sunkún okó. Níjọ́ tí mo wà lórí platform ẹ̀ ló bá ní à ẹ ṣe bẹ́ẹ̀ ní yọ̀ọ̀yọ̀ rẹ̀ yìí, àgbo ló ń tà. Ọkọ òun tó lè máa ṣe àgbo. Títí ṣàwàdà náà ni o. Olórí burúkú ọlọ́kọ ọkọ òun kéré ní tó ti fẹ́ dóbì ní. Nínú ẹ̀kọ́
Ṣé Kàrímọ́ ló sọ pé ọkọ ọkọ òun kéré ni? Ọkọ ọmọ yẹn náà máa kéré.
Òbó ti já Okú ọkọ ẹ̀ kéré, okú ẹ̀ ti jábọ́ fúrọ̀ wèrè. Ó
No, apart from pé ọkọ ẹ̀ sanra, ó dẹ̀ yọ
protection, God protection, ọjọ́ yẹn ó dìde, kò wá gbà tó máa padà dé, kò rántí lo páàdì, ó ti gbàgbé, ó máa jókòó báyìí, omi ya ni òbò tí ò dẹ̀ ní bá yẹ.
Kàrímọ́,
Ah, my people, you no quick me write title.
Pé o.
You no quick me write title. I don't know. Karimo and God protection. Muna share am.
Karimo, yé labo, Karimo, lẹ́tọ̀ labo, labo labo.com. Karimo, yé labo. Amúrù labo tó níwò, ìwọ tó labo.
God protection, you no go make it
God protection.
Protection. Ma.
Ṣe rí àwọn èèyàn wa, ṣe rí wọn ò mọ̀ gbà kan ní èèyàn máa
Because I told you that we don't have that, and your mommy said you should go and meet security so that that man will be able to fix this thing. You don't go. You are using your mommy to press phone, right? Because your mommy said you should go and meet security.
Ṣe rí
Your mommy said I should tell you to go and meet security. Now you are using your mommy to press phone. Wallahi, there's no fix because we don't have medicine. Yes, we don't have.
Àwọn èèyàn wa, wọn ò mọ̀ gbà kan là máa ń tẹ̀lé èèyàn, wọn ò mọ̀ gbà kan là máa ń stop.
God protection.
Ṣe rí àti ojú kòkòrò, ẹnìkan sọ lẹ́ẹ̀kan pé ẹlòmíì ò ní ìwà tẹ́lòmíì ní.
Network, no try yourself. Wetin dey happen? Ah, wetin dey worry this network? You just dey, I dey play Benin people this thing just now. Benin music, you dey okay. Wan enter woto woto session now. Abeg, today na Sunday, eh? Happy Sunday, my people. E dey happen here. Una good afternoon o. E dey happen here. Karimo and na God protection side.
Why tẹ̀ ń tẹ̀lé?
Hey,
nítorí little little change. Ebi ikú tí ó bá pààyàn, ebi ikú tí ó bá pààyàn, ẹ jẹ́ kó pa yín kẹ́ kí ọ̀rọ̀ yìí tó délẹ̀, ẹ̀ ń jẹun, ẹ̀ ń yó. Tí àǹfààní bá yọ láti lé lórí ọ̀fẹ́ tí àǹfààní Ẹ jọ, tí àǹfààní bá wà láti bá èèyàn ẹlòmíì pé ẹlòmíì akọ̀wé lágbájá fún mi ní kinní ẹ̀, á dẹ̀ ṣe fún ẹ.
Kó máa bá Kàrímọ́ ṣe àwọn fámílì apààyàn.
Kò dìgbà tó torí pé ẹ ti wá mọ̀ pé ní oníjàmbá ni, onírọ́ ni, ẹni tí ò ṣe súnmọ́ ni, ẹ̀dẹ̀ wá tún tẹ̀lé nítorí èlò kan, ẹ̀dẹ̀ wá ń forí gbé pé ayérayé tọmọ yín ó jẹ nínú ẹ̀, tẹ́bí yín ó jẹ nínú ẹ̀. Ẹ́ mi ò mọ why.
Ẹbí wọn lè ní àjẹyà ni.
No, ṣe rí nǹkan tá a bá ẹ máa gbọ́, ẹbí ẹni tó bá ti hùwà ìkà, ó kèsì ẹni tó bá ti hùwà ìkà, ó ní kọ́kọ́ máa dájẹ́, ẹnìkan kó máa dájẹ́, ó ní láti fọmọ ẹ̀ jẹ, torí tó bá jẹ, tó bá soríire náà, ọmọ rẹ̀ náà yóò soríire.
Ẹbí àwọn tó ń tẹ̀lé Kàrímọ́.
Ó kàn dùn mí pé nǹkan míì àmọ́ máa fọwọ́ ẹlòmíì máa fọwọ́ rẹ̀ fa aburú.
God protection, Karimo fight. Hey, Kábíyèsí o, Elédùmarè.
Ó mọ̀ọ́mọ̀ nípa Burú ní kí ló dẹ̀ mọ́ ń fà ẹ́ nítorí tí yóò jẹ lọ́wọ́lọ́wọ́, kò rántí ọ̀la, kò rántí ọmọ, kò rántí bó ṣe máa rí tó pé òun ti lè better than lọ́la. Ẹ́ èèyàn lè tẹ̀lé yàn níbi ẹ bá ti rí kòkò sódodo mọ́, ẹ fàṣẹ pẹ̀lú ẹ̀. Ẹ wá ń tẹ̀lé, ẹ wá ń tẹ̀lé. Ẹ̀yin náà mọ̀, gbogbo wọn kọ́ ni ò mọ̀. Tó bá dẹ́yìn tán, àwọn gọ́mọ̀ pa ní táwọn dẹ̀ bọ̀ wá kọ́ ìwà mọ́ yìí.
God protection.
But kò ṣe ó ti wọlé síbẹ̀, kò ṣe yí padà fún wọn mọ́.
You and Karimo finally. You guys finally end up. Hey, yeah.
Wọ́n ìtẹ́ àwọn ẹ̀dá kún fún ìkà, kún fún ìkà àti ìbàjẹ́. Ẹ ti rí i pé kíní yìí kò tọ́ náà, kò tọ́ ń tẹ́ ń fẹ́ mọ́. Why tẹ́ lè reverse back? Why tẹ́ lè reverse back? Ẹ wá ń tẹ̀lé, ẹ wá ń bú anybody, ẹ wá ń yàkàyàkà anybody, ẹ wá ń sọ̀rọ̀ sí anybody.
Anyakanyankan.
Bá a lè ríra wa ká dára wa mọ̀, but Ọlọ́run kan, Ọlọ́run rí oníkálukú wa, iṣẹ́ tó oníkálukú bá ṣe dẹ̀ ní gbà. Ẹ wá ń sọ̀rọ̀ àtẹnitọ́ yẹ kẹ́ ẹ bú, àtẹnitọ́ yẹ kẹ́ ẹ bú, ẹ wá ń fún tẹ máa fi gbé fọ́tò obìnrin ìyàwó ìyàwó tí ò sí nínú ọ̀rọ̀, ọkọ lọ́kọ tí ò sí nínú ọ̀rọ̀, ọmọ lọ́mọ tí ò sí nínú ọ̀rọ̀, ẹ wá ń gbé fọ́tò wọn jáde, ẹ wá ń bú wọn, Yàkàyàkà.
Ẹ yẹ kí n sọ fún yín.
Ó sì ju 1 second lọ, ti sáré lọ gbé fọ́tò.
Fọ́tò ta ni? Fọ́tò ta ni? Fọ́tò fóònù. Take it inside. Ṣé ẹ rí ẹgbẹ́ kí n sọ tó bá sí pé wọ́n ya olórí burúkú ọmọ? Ṣé wọ́n sọ fún yín pé Kàrímọ́ sì bọ́nu case ni?
Eh?
Abẹ́ ti gbàgbé ni. Kàrímọ́ sọ lọ́dọ̀ Daddy Freeze. Kàrímọ́ ní ó ní òun lòun send oògùn àrùn ọpọlọ sí
Ẹ ló sọ bẹ́ẹ̀ náà. Àmọ́ wà tá ti ń follow ẹ̀.
Ṣé òun Ṣé òun náà bá ní àbọ̀ bá lẹ̀ ńlẹ̀ yẹn?
Kí ló ń follow ẹ̀ fún?
Ẹ gbogbo èèyàn ń gbé píṣọ̀ wọn ń ṣépè sí Kàrímọ́ ọmọ Jùmọ̀kẹ́, ọmọ ìjú Jùmọ̀kẹ́ náà ń ṣe the same thing pẹ̀lú wọn. Káyọ̀ wọn fẹ́ bàjẹ́ ni.
Congratulations to Mohbad.
Ayé tó yẹ kó máa sọ̀rọ̀ káwọn èèyàn tiẹ̀ lọ dó sórí platform yẹn.
Ẹ ti mọ̀ pé àwọn tó ń tẹ̀lé
Èèyàn tó ń fight fún justice fún Mohbad lọ dó sórí ibẹ̀ yẹn. Àwọn àgbàlagbà máa wo ya mọ́mí láìtàn náà, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n ń sọ̀rọ̀.
Èyí àkọ́kọ́ kọ́kọ́ gbọ́n àyè tọ̀ fún.
Ìyá ọ̀rọ̀ bọ̀ lẹ́nu rẹ̀ mú jù àti ọrí ògbó.
Ìyá ọ̀rọ̀ bọ̀ yẹn, wúmà yẹn, alátẹnujẹ ni, ó dẹ̀ máa pa.
Alátẹnujẹ ni, ó rí bó ṣe kúrò lọ́dọ̀ Alájẹfẹnunu
Máa pa. Pẹ̀lú nǹkan tí wọ́n ń pè ní Zainab yìí, nǹkan tó ń pè ní Zainab ìyẹn máa sọ̀rọ̀.
Ẹ káàsán o.
Ẹni máa wà wé.
Ẹ káàsán mà.
Ẹ má bínú, ẹjọ́ mo wá nítorí ẹnìkan ní ẹjọ́ Àǹtí Àgbékẹ́, ẹ wà lórí platform.
Family yẹn ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbé gbé.
Ah, mò ń dáhùn náà. Ah, kí ló dé wọ́n dẹ̀ máa lé mi kiri ni? Ẹ̀yin ti débẹ̀ rí mi. Ẹ fi mílẹ̀ jọ̀ọ́.
Ìgbà tí mo ṣe àgbọ̀pọ̀ bá yín sọ̀rọ̀ ní tẹ́ ẹ mú tipa.
Mọ̀mọ́ mi, ṣé kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ máa dá kìkì àánú lò. Monitoring spirit.
Báwa náà ṣe mọ́ lé Àgbékẹ́ kiri.
Ó yá, nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni pé ẹ jẹ́ ká fi ọmọ lábòlábò yẹn lẹ̀, ó ti yé yín. Gbọ̀n èmi máa advice ẹ. Kàrímọ́, yé lábò, yé lábò.
Sẹ́ẹ̀rì, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. God protection, ẹ má máa sọ̀rọ̀ woman yẹn mọ́. Ẹ ń sọ̀rọ̀ rẹ̀ ń dàbí kókó wọ ẹ̀, ẹ má máa sọ̀rọ̀ ń pa ẹ̀.
Àìsàn kan nìyẹn tó family yín níṣòro.
Kò ní ìdí à máa ń dárúkọ ẹ̀. Ẹ̀yin tó ń dárúkọ ẹ̀ lọ bí lọ́bí yẹn, ẹ̀yin ló ń fún bí èpo òun wà irrelevant. Ìjọ tèmi ó ti èmi ò tẹ̀lé ìjọ mo ti tó ti jára sí ẹ̀.
Pink lady Dasola, Dasola, nọ́mbà yín tẹ́ ẹ fún mi kò sí lórí WhatsApp o.
Ó wà ń bẹ̀ jàre, bóyá ẹ fi nọ́mbà pè, ẹ jẹ́ n pè mí fún yín. Ẹ jẹ́ n pè fún yín kí n tún bóyá ẹ kọ́ pé.
Ó yẹ ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ṣe rí?
No, worry. Pink lady, ó yẹ ẹ sọ̀rọ̀. No, ẹ má pe nọ́mbà, ẹ kọ́ sí DM mi sẹ́ẹ̀ mi ẹ wọ
Mi mọ bó ṣe ń DM mi, ò mọ tí mo fi síbẹ̀ ní ẹ̀rí, mi ò mọ.
Ṣé ẹ mọ ibi tí picture mi wà? Ẹ lọ síbi tí picture mi wà, ẹ máa rí message lára lókè. DM mi ni wọ́n ń pè ní profile picture mi. Ẹ tẹ̀ sínú, ẹ máa rí message níbẹ̀, ẹ wá tẹ nọ́mbà yẹn.
Ṣé ló ẹ máa gbọ́, ẹ mọ̀ pé lókè yìí sí fọ́tò yín wà ń bẹ̀.
Ẹ ẹ tẹ̀ sínú.
Èyí tá a fi sọ̀rọ̀ yìí, ṣé yẹn ní kí n wọ?
Ẹ o.
Ok.
Ó yá, Pink lady, ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ. Kàrímọ́ mo gòkè wá sọ bó ṣe ń ṣe yẹn, ó bí kò yẹ káwọn èèyàn wá síbẹ̀. Family àwọn èèyàn apànà lọ́nà ń tò síbẹ̀. Ṣé òun mọ̀ ni? Òun ò mọ̀ náà. Ó wà lára wọn, ó wà lára wọn, ó wà lára wọn. Òun family àwọn Wùmí wá sí Wùmí ló pa Mohbad.
Àzùn yẹn mí gbóhùn ló send oògùn yẹn, àbí?
Òun ló send, òun ní nọ́ọ̀sì yẹn, òun ló pa Mohbad, Kàrímọ́.
Àbí ẹ ń kẹ́mọ́dé pẹ́ lọ́rùn rò pé òun ló lọ gún abẹ́rẹ́ mẹ́ta táwọn ọlọ́pàá rí yẹn.
Òun ni, òun ló send abẹ́rẹ́ yẹn, òun ló ní kọ́ lọ gún abẹ́rẹ́.
Kàrímọ́ ló da justice rú ni. Òun ló bẹ̀rẹ̀ láti ilẹ̀ tó pa ọ́ mú bàbá Mohbad.
Ẹ òun lọ jókòó sórí platform ẹ̀.
Ẹ ní sùúrù, kan tèmi fẹ́ confirm ni pé ṣé ẹ pé àwọn ọlọ́pàá wọ́n ní wọ́n pack abẹ́rẹ́ mẹ́ta, abẹ́ lọ́rùn rò pé Kàrímọ́ ló gún abẹ́rẹ́ yẹn.
Kàrímọ́ ni, Kàrímọ́ ni, Kàrímọ́ ló ṣe.
Lẹ́yìn ẹ̀, kí nìkan tẹ́ tún rò pé ọmọ yẹn tún wá Nàìjíríà wá?
Gbogbo nǹkan tí wọ́n, gbogbo Indomie yẹn tí òun máa ń ṣe yẹn, àwọn òun ló máa ń, òun ló sọ fún mi nà tó fi báyé Mohbad tó fi kó òkú ẹ̀.
Ẹ ní sùúrù, nǹkan tẹ́ ẹ sọ fún mi báyìí ni pé oògùn tí nam your bọ̀bọ̀, I love you. You don't want to be? You want to yàtọ̀ sọ̀bọ̀ finish that food. If you eat this finish, I will give you one.
Ẹ wọ ẹfọ bèbí yẹn lẹ̀, èpè tí ń jà ọ̀rẹ́
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má sọ fún mi pé ẹ ń rò pé bí àpò òun ló fún Wùmí ní oògùn tó ń fi sábẹ́ Indomie yẹn o, abẹ́ lọ rò bẹ́ẹ̀ ni.
Òun ló fún, òun ló fún.
Ẹ dẹ̀ náà.
Kàrímọ́, ìwọ ló pa Mohbad wá ti mọ̀ lórí ẹ̀sìn ẹ̀sìn.
Àbí ẹ má ní sùúrù, ṣé kìí ṣe pé ẹ lọ rò pé bóyá pé nítorí pé Wùmí Kàrímọ́ ti gbé Wùmí lọ sọ́dọ̀ babaláwo ní ìta Ògbólú, ṣé ọmọ yẹn, ṣé kìí ṣe pé ó mọ nǹkan tó pa Mohbad ló jẹ́ kó sáré rush Wùmí lọ síta Ògbólú láti lọ ṣe oògùn tó fi dá case?
Ó tún fẹ́ gbé sá lọ tó ló ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ Wá jẹ́ kí n sọ kankan fún yín o.
God protection.
Máa abẹ́ tún lọ rò pé bóyá pé nígbà tó kúrò
Ẹ wo ẹ wo náà bóyá mo gẹ̀ ìtì ẹ̀ jálé.
Kí ni mi lè kọ́ ti ṣé ò báyìí, ó máa parẹ́ nú ayé. Ẹ ní sùúrù o, nǹkan tí mò ń rò báyìí kó má di pé bóyá pé òun náà lẹ́ ń rò. Lọ́jọ́ kan Kàrímọ́ ní ìyá Wùmí ti fẹ́ gbé kinní sálọ, àbí Kàrímọ́ ló ń gbé gbèsè yẹn tó parọ́ pé ìyá Wùmí ni? Ṣé òun sọ pé ká máa wò ó tiwa?
Tó fẹ́ gbé Wùmí sá lọ.
Gbogbo nǹkan lè máa ń rò pé Kàrímọ́ ló ṣe é, gbogbo nǹkan ní ayé mi, gbogbo nǹkan là ń tí iṣẹ́ àfẹ́ fi róògùn Kàrímọ́. Ẹ dúró, àbí Kàrímọ́ ló lọ sọ lọ́dọ̀ Daddy Freeze nígbà yẹn, tó ń sọ fún Daddy Freeze pé òun pe bàbá lẹ́ẹ̀mẹ́ta, pé bàbá ò
Òun ní ìṣe wọ́n wá sọ, ó wá síta wá sọ bẹ́ẹ̀. Ó wá síta.
Àti ìgbé Kàrímọ́ rìnrìn àjò.
Hello ma.
Abdulrahman.
Àdúgbò wá fẹ́ ta lọ́wọ́ mi, ẹni platform tí bá gun ológo.
Ẹ má bínú kí n kàn sọ̀rọ̀ fún mọ́lẹ̀. Ni pé Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣe àforíjì fún mi.
Okay sir.
Àwọn tó ń wà
Amina yàrá àtẹ̀mí náà.
Àwọn tó ń wà ní ọ̀dọ̀ Kàrímọ́ yẹn, ṣé wọn mọ̀ pé Out of Kàrímọ́ nílẹ̀ Yorùbá, irú èèyàn bá yẹn, èpè tí ń ja Kàrímọ́ ni.
Bẹ́ẹ̀ ni sà. Wait, wait.
God bless you, sir.
Ìwọ tó
Àwọn family àpàyàn.
Why now?
Ìwọ tó gbóni Pé sẹ́rí mùsùlùmí ní mí o.
Abdulrahman.
Àlùkùránì sọ pé kò sí nǹkan tí òbí yàn lè ṣe fún yàn. O ò gbọ́dọ̀ lánàá kó ìyá ẹ̀.
A gbọ́dọ̀ tánù.
Wọ́n ní mọ́mí ẹ̀ ń ṣe one night stand ló fi gbóòórùn ṣọ́mọ nìyẹn.
Wá ń gbé yẹn ṣépè ní gbogbo àgbáńlá ayé. Ó jẹ́ gbogbo àgbáńlá ayé Nìyá ẹ̀.
One night stand. Ìyá òun fi gbóòórùn. Ṣọ́mọ nìyẹn.
Afa, afa.
Ìyẹn wá lélẹ̀ sọ irú èèyàn yẹn wá lè èyí wá lọ gángọ̀.
Má Protection, ẹ jẹ́ sọ̀rọ̀ mi, ẹ má jà máa sọ̀rọ̀, ẹ dàbí epo wà ẹ.
No, kò.
Ẹ kúrò lórí ẹ̀dẹ́ tọ́lá, ẹ̀gbọ́n kan tí wọ́n ní Kàrímọ́ ṣe ni, ẹ̀gbọ́n kan tó ní Kàrímọ́ ṣe ni.
Kíní sọ yẹ ọmọ àlè ni. Kí ló fẹ́? Ìjọba sọ yẹ ló jẹ́ ta ni.
Afá jẹ́ kó yọ ọba pé Kàrímọ́ fúnra ẹ̀gbọ́n nídìí DNA nìyẹn o.
Àní ẹni ẹ̀jẹ̀ ẹni ẹ̀jọ̀ níbi.
Ee, Ondo.
Àwọn ìyá ọ̀rọ̀bọ̀tọ́ náà ń jókòó tì í, kí làwọn yẹn ń wá ń bẹ̀? Ẹ ṣé lórí 2,000, lórí 5,000 ló fún wọn.
Kàrímọ́ máa gbóhùn wá sílùú òyìnbó.
Àfà, àfà, àbí kan tẹ́ ń sọ fún mi báyìí pé àbí kan tẹ́ ń sọ fún mi báyìí pé
Bó ṣe ń bá yẹn pé àwọn lóyìnbó nìyẹn.
Níbi ni àwọn ọmọ ọ̀dọ́ Kàrímọ́ ni.
ọ̀rọ̀ tó wà lórí show Kàrímọ́ yẹn, ṣé òun náà ń aláìka àtijọ́ àti mu ló bá débẹ̀ sà?
Ara tẹnujẹ nínú àti àti wú ni.
Ṣé ẹ rò bẹ́ẹ̀ Ọba yìí ọ̀rọ̀ bò jẹ́ o, ọba yìí ọ̀rọ̀ bò jẹ́. Àfà, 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 abẹ́yìn
Kàrímọ́ sọ pé
Zainab gan wà bẹ́ẹ̀.
Zainab ọ̀rẹ́ mi.
Kàrímọ́ sọ wípé Kàríkẹ́rí Kàrímọ́ parọ́ ni. Kàrímọ́ ọmọ ọkùn tó pa Mohbad, ó ń parọ́ ni.
Like ẹ sọ fún wa bẹ́ẹ̀ àbí?
Ó
Ọlọ́run máa bá ìwù mi lọ sí Kirikiri.
Yóò sí ń bẹ̀.
No, ó tiẹ̀ ti ṣú ọ̀ torí mo ti rí, mo ríran rí Kàrímọ́ tó wọ́n jèlì Kàrímọ́.
Out of 100%, 95% wà pé Kàrímọ́ mọ ọkùn tó pa Mohbad.
Èmi mímọ́.
Ó sọ lọ́dọ̀ wàhálà láti lọ́jọ́ kan. Ó ní pé nígbà tó ń gbọ́ pé Mohbad kú, òun dẹ̀ ra ticket, òun gba $20,000 lọ sí Nàìjíríà.
Ó ti wà lẹ́kọ̀ọ́.
Kí ni Kàrímọ́ lọ $20,000 sí Nàìjíríà láì gbó fẹ́ lọ kọ́ pọ́tì sí Nàìjíríà?
Ẹ jẹ́ kí n sọ àárín yẹn fún yín tí ò bá yé yín. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Tó ṣẹlẹ̀.
Irọ́, irọ́, nǹkan tó ṣẹlẹ̀ ní pé sẹ́wọ̀n pé wọ́n fẹ́ ra lẹ́sà Amẹ́ríkà. Ó ti yé yín jẹ́ pé Kàrímọ́ náà kàn fáǹpá àwọn fẹ́ ra lẹ́sà Amẹ́ríkà ńgbà yẹn. Ìgbà yẹn náà fi kó kúrò ní sáìdì ọ̀dọ̀ wọn yẹn. Owó Mohbad yẹn náà fi ra lẹ́sà Amẹ́ríkà tí Kàrímọ́ rò pé ó lè gbẹ́sẹ̀ lé. Bọ́ ọmọ ọgbọ́n ìyá ìyá wọn ìyá.
Ẹ ló wá sáré kiri.
Ẹ mọ ọmọ ló ṣẹlẹ̀. Ó tún sọ̀rọ̀ kan lọ́jọ́ kan. Ó ní pé lọ́jọ́ tí ẹ̀rọ Dàmọ́lá àbúrò òun tó pe mọ́mì àwọn pé àwọn ń jẹun lọ́wọ́ lọ́jọ́ yẹn, ló pe mọ́mì pé, "À mọ́mì, Mohbad ti kú o, ẹ má jẹ́ kán pa Wùnmí bí o." Kí ni statement yẹn mean? Pé ẹ má jẹ́ kán pa Wùnmí bí o. Láti pé Kàrímọ́ mọ̀ pé Wùnmí ló pa Mohbad. Kàrímọ́ out of 90, 100%, 95% mọ̀, kò fẹ́ jẹ́ kó jáde lẹ́nu òun ni ó mọ ikú tó pọ̀ ọmọ yẹn.
Ẹ rí gbà tí fídíò clip yẹn jáde, ẹ rí bó ṣe ń sáré kiri. Òun ló lọ sọ fún wọn nínú ilé pé àṣírí ti fẹ́ tú, kán gbé Dàmọ́lá.
What is this now?
Ẹ nà.
Òun ló lọ sọ fún wọn. Òun ló lọ
Ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan kan fún yín. Àní èèyàn kan wá pè mí lè níṣẹ́. Mo ní reason why tán fi ń tẹ̀lé Kàrímọ́ òye wọn.
Ó ní ẹni yẹn ó máa dá mi náà. Ó ní nígbà tí mo ní ta ló lọ sọ fún kí lorúkọ bọ̀bọ̀ yìí, ta ló lọ sọ fún King White pé wọ́n ti fẹ́ gbé àdúrà o, pé torí àdúrà ti ń tàì. Ẹni yẹn wọ́n máa dáhùn láti sọ fún mi pé nítorí pé àwọn náà wọ́n fìdí èèyàn sí tí Wùmí, tí Mohbad, pé ara wọn nú wọn ló lọ sọ. Mo wá níta lẹni tó fìdí tí Mohbad, ta ló kúrò lọ́dọ̀ tí Mohbad? Ó ní Kàrímọ́ ò kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn sẹ́ẹ̀. Ó ní Ọlọ́run, Kàrímọ́ ò kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn sẹ́ẹ̀. Ó ti yé yín. Mo wá wò pé àbólòṣù lélẹ́yìí. Your mommy will talk now.
Ṣe rí
Ọ máa jìyà ẹ̀ṣẹ̀.
Màmá àgbàlagbà yẹn, màmá láìtàn yẹn, màmá yẹn ò bá sọ̀rọ̀ gidi. Ṣé tó bá jẹ́ pọ̀ mọ́ wọn ni, ṣé rúwà tí Kàrímọ́ ń hù káàkiri yẹn, ṣọ́ lè gbà pọ̀ mọ́ wọn máa wù? Bòdé bí báyìí wà báyọ̀ jà, bòdé tọ̀hún wà báyọ̀ jà, ẹ̀ẹ́dẹ̀ pè sákèsì.
No. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ bèrè lọ
Ẹ̀ẹ́dẹ̀ fún ọmọ pépè ń jà Kàrímọ́ ni.
Nǹkan tẹ́ fẹ́ bèrè lọ́wọ́ ọmọ mi láìtàn ni pé kí ni rígbà tó fi ń tẹ̀lé Kàrímọ́?
Alábòsí làwọn náà, alábòsí.
Tí ìyá yẹn bá lè fún mi ní tangible reason, wàláì mi ní sọ̀rọ̀ débẹ̀ yẹn mọ́. Kí ni nǹkan tí ìyá yẹn fi ń tẹ̀lé Kàrímọ́?
Kò sí reason kan tó fi ń tẹ̀lé wọn. Ò lè bá a sòótọ́ ọ̀rọ̀ ní. Ṣé tó bá yẹ kó ọmọ wọn ni, tí wọ́n lè jẹ́ kó máa wúwo àká ẹ bá ẹ kiri? Tí Kàrímọ́ bá dọ́dọ̀ ẹ lónìí, kó tó di kó tó tọ̀sẹ̀ kan, á lọ ṣàbòsí òun, á ní kinní kan ní á gbé ẹ ṣépè. Ṣé yẹ kéèyàn máa wúwo àbá yẹn àti ọmọ olúàbí? Èpè ń jà náà. Àwọn Kàrímọ́ fálímì ìyá wọn, anybody ìpọ̀rọ̀ fọmọ lọ́dọ̀ wọn, ìpè tí ń jà wọn, ẹni ẹ̀kọ́ ẹni ègbé ni wọn o. Ègún ti wà lórí wọn.
Òótọ́ lẹ sọ yẹn, because àlùkùrán tí wọn táwa gbé dání, ó sọ fún wa wípé lẹ́yìn Ọlọ́run ọba tó dá ẹ,
ìyá rẹ̀.
Ìgbà tẹ́nìkan lọ bá Rasulullah sàlám wípé nínú ìyá mi àti bàbá mi, ta ni kí n ṣe dáadáa jù? Ó ní ìyá rẹ̀ ni. Ó tún tún béèrè, ó ní ìyá rẹ̀ ni. Ó tún tún béèrè, ó ní ìyá rẹ̀ ni, lẹ́ẹ̀mẹ́ta kó tó dárúkọ bàbá wa.
Yes.
Nǹkan ṣoṣo tí a fi lè lòdì sí àwọn òbí wa ni wípé tí wọ́n bá ní ká má ṣètò Ọlọ́run ọba, òun la fi lè lòdì sí wọn. Ó ní kò sí nǹkan kan náà, kò sí nǹkan náà ní abẹ́ òrùpẹ̀ ilé ayé yìí tí ìyá wa lè ṣe fún wa tá a gbọ́dọ̀ gbójú sókè sí wọn. Kàrímọ́ ti gbójú sókè sí yẹ ẹ gbàgbé tó wá.
Wọ́n dẹ̀ ń bá ẹ sọ onítorí ìyá ẹgbẹ́ lẹ̀ ṣọ́ọ̀bù ń ṣe ìgbọ́mọ lẹ̀ ni.
Now, ẹ ọ̀nkú mi, ẹ máa gbọ́. Kàrímọ́ ò wá justice nítorí wípé ó fẹ́ wá justice fún Mohbad. Ó ní pé òun àtàbúrò ẹ̀jọ́ ní misunderstanding nígbà kan, ìyá ẹ̀ dẹ̀ gbèsè yìí wù mí, nítorí ẹ̀ ló ṣe jáde tó fi ń ṣe gbogbo òṣì tó ń ṣe.
That is it, ma. Ó ṣe rí, ó ń wá ké ó ń wá àwọn èèyàn pọ̀, káwọn èèyàn come together, ó fẹ́ fàyàn bá family ẹ̀ jà ní nǹkan tó ń ṣe nìyẹn.
Mr. Abdullahi, ṣe wá rí bó ṣe wà yẹn? Mohbad kò kí ń ṣọlọ́run. Mohbad tó lóun wá justice fún kò ń ṣọlọ́run, èdè ìyẹn ara ni. Torí Ọlọ́run ọba tó dá ló ṣe gbọ́dọ̀ gbójú sókè sí yẹ. Ó ti gbójú sókè sí yẹ yẹn, ó ti dẹni ègbé, ó ti dẹni ẹ̀kọ́. Gbogbo àwọn ọmọ tó ń kó kiri yẹn, àwọn ọmọ yẹn, wọ́n á nà án, wọ́n á wọ̀ síta, wọ́n á fi ṣẹlẹ́yà. Ó ti lé ègún sílẹ̀, ó ti fi foundation sílẹ̀.
Kò sí bóyá fẹ́ ṣe.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn wípé èèyàn ò gbọ́dọ̀ fi ọmọ ní sàkání ẹ̀ ló ṣe rí nìyẹn.
Ẹjọ́ tó rọ lọ́wọ́ anybody tó bá ní o, ẹ má ní ọmọ ẹ, ọmọ tó ń tẹ ọmọ anything, èso tó bá jẹ́ lára àgbé wa yẹn, èkú ti wà lórí wọn. Àwọn ọmọ yẹn á sì padà ná, wọn á fi ṣẹ̀sìn bó ṣe wà yẹn pé èfìyẹ́ ẹ̀ṣẹ̀sìn àwọn ọmọ ẹ̀. Tẹ́ bá wo kíní yẹn, generation cost ni o. Ẹ mọ̀ pé òun náà sọ pé bóyá ó ní ìyá òun ló pa ìyẹ́ àbí ló pé bí ìyá ìṣubú ni. Ṣẹlẹ̀ pé òun náà sì òun náà tún
Bẹ́ẹ̀ni, oníyà òun ló pa ìyá tiẹ̀.
Ẹ ti rí pé generation cost ni tó ègún ìdílé ó ti ń jà. So irú èèyàn yẹn wà láwọn èèyàn wá lọ ń jókòó sí platform ẹ̀, Àwọn ìyá ọ̀rọ̀ bọ̀, àwọn sáínọ́ọ̀bù, àwọn nítorí èlò ẹ, ẹ̀yin tẹ wá jẹ́ Yorùbá, ẹ wá máa torí owó, ẹ máa bọ ọmọlúwàbí ara yín jẹ́. Àánú ó ṣe mí láàánú fún wọn o. Ọlọ́run á kó wọn yọ o. Òun náà dẹ̀ ti sọ, ó ní òun máa ń send oògùn sí Wùnmí. Oògùn wo ló ń send fún Wùnmí kó fún Mohbad? Irú oògùn wo ni?
Ẹni bó ṣe wà yẹn, èmi ò tiẹ̀ ní kankan bóun sọ. Àwọn ìyá yẹn àtàwọn kan wà pẹ̀lú ẹ̀ yẹn, ìkà ni wọ́n.
Ìkà ni wọ́n o.
Wà pẹ̀lú ẹ̀. Àzúmì pé bó ṣe jàjà wèrè yẹn tó jàjà òfò níbi tó lọ, ó bó ṣe kúrò ńbẹ̀, wọn ò dúró tì í, wọ́n bá sọ̀rọ̀. Ìgbà tó bá dẹ̀ gbójú aago sí wọn, gbogbo ẹni tó bá ti ń bá sọ̀tọ̀ ọ̀rọ̀ báyìí, ìjà ti dé nìyẹn. Ó máa bẹ́ ní ẹja ló máa bá ẹni ẹja. Káwọn náà kúrò lọ́dọ̀ ẹ̀, kó má rí èèyàn kankan, ó máa ronú ara ẹ̀.
Yes, torí ẹ̀ mo mẹ́nu bà mọ́mí láìtàn yẹn pé wáì tí Kàrímọ́ máa máa búyàn, tẹ́yìn máa lọ sórí platform ẹni yẹn, tẹ́ máa máa lọ ẹni yẹn lọ́wọ́ kọ́ fún Kàrímọ́. Ṣáwọn ò lè bá Kàrímọ́ sọ̀rọ̀ ni?
Wọn ò lè bá sọ̀rọ̀ o.
Why?
Kò sí ẹni náà, kò tí sí ẹni yẹn. Mi ò tí ì rí ẹni yẹn.
Ẹ máa sọ pé ẹ sáwọn kókò kò pẹ́ bínú, orí ẹ̀ burú lọ́rùn ẹ̀, kò pẹ́ bínú wèrè wo. Ó gẹ́gẹ́ bí Ṣàngó ni. Ṣé tó bá yẹ pé àwọn náà bí, tó bá yẹ pé ọmọ wọn ni, ṣé wọ́n lè wà láwọ̀ ẹ̀ kó máa jà káàkiri báyẹn, ìyàwó ilé ẹ́? Ah, ó ṣe mí láàánú fún un, èpìtì.
Bó ṣe wà yẹn, tínú bá ṣe é pín sí méjì ni, tó bá wọnú ọkọ ẹ̀, ní tó wà nínú ọkọ ẹ̀ fún kò dáa. Ọkọ ẹ̀ yẹn máa ní plan B.
Ẹ ṣe rí ọkọ ẹ̀ yẹn, ọkùnrin ni òun gan ṣáà.
Á ní plan C gan.
Wọ́n ní pé tó bá kọ wájú sí ẹ, wàá tó bá ṣe rí rẹ ni ẹ tó bá ti gbàwé ìgbélùú, ìgbà yẹn ló máa mọ̀ pé ayé pé méjì. Gẹ́gẹ́ bí màdámù yẹn ṣe sọ, ẹni máa ní plan C, á ní D gan dórí F. Ọkùnrin wo ló fẹ́ máa bá lóbìnrin báyẹn gbélé tó tún wá mọ̀ pé ègún ti wà lórí, curse ti wà lórí ìyàwó òun, generation curse? Ìbọn òun náà ṣàánú ẹbí, àwọn ẹbí ẹ̀ náà máa pè, wọ́n máa pè sákèsì náà.
Kò lè bá sọ̀rọ̀. Àdìgbà tó kúrò lọ́dọ̀ Dàlàtì yẹn sẹ̀, á sọ, á lóun ò lè bá Dàlàtì síjà. Òun Dàlàtì ò ṣe òun, òun tiẹ̀ rántí, òun ò tiẹ̀ rántí gbogbo nǹkan. Òun rántí ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan ṣoṣo tí gbogbo èèyàn gba òun, Dàlàtì ló gba òun tọwọ́ tẹsẹ̀. Kí ló padà fi sán fún láti ọ̀nà? Kí ló padà fi sán fún?
Ó tún kúrò ńbẹ̀.
Ṣé ló padà ń pè lóògùn Fèmí? Ló gbé gbogbo àwọn ọmọ ẹ̀ síta.
Ó tún lọ sọ́dọ̀ bọ̀bọ́ yìí, ẹ ò kí lórúkọ ẹ ò the music. Ó tún jà kúrò ńbẹ̀, ó lọ sí ọ̀dọ̀ Yomi Fábíyì, ó ní ẹ náà tún dà òun. Ṣé gbogbo èèyàn ló ń dà á ni? Yorùbá sọ pé o ṣe oore eléyìí kò gbè mí, mo ṣe tọ̀hún kò gbè oore ẹ náà, ó náà kàkànú nìyà, kò dẹ̀ bá ẹ sọ̀rọ̀. Ṣé gbogbo èèyàn náà ni gbogbo aburú, gbogbo èèyàn náà ló burú sí i? Ẹ́ àwọn tó ń wà lọ́dọ̀ ẹ̀ tó ń dúró tì yẹn, àánú mi ṣe wọ́n o, àánú mi ṣe wọ́n o. Ẹ wá jókòó láti bẹ̀rẹ̀ látàárọ̀ dalẹ́, ẹ kéèyàn kan tó sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, wàá sáré gbé píkṣọ ẹni ẹ jáde, wàá ti ok. For example, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mi ò mọ̀ bóyá ẹ gbọ́ sí case kan tí àwọn ẹ̀gbọ́n láti ń ṣe àwọn onílé pẹ̀lú bọ̀bọ̀ kan báyìí tó ń pa ní Ìlọrin. Hello?
Ọlátúnjí.
Ọlátúnjì, thank you. Ó dẹ̀ tí wàá lọ ń gbé ẹ̀dẹ̀ ọlọ́run ọba yẹn lọ get nọ́mbà ìyàwó bọ̀bọ̀ yẹn. Wọ́n dẹ̀ tí wàá lọ ń gẹ́ pé ẹ kọ́ máa gbà kọ́ gba kíní ẹ lọ́wọ́ wọn o, bó lè ní wọn, wọ́n máa fọ òkú ọkọ ẹ̀ pawó ní o, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kó lọ o. Ẹ bẹ́ẹ̀ ṣe ti Mohbad náà nìyẹn o. Ó dẹ̀ gbé onílé àti Prince Labi, onólè ní wọn, ó dẹ̀ tag wọn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣòfún wọn.
Ṣọ́ béèrè owó lọ́wọ́ ẹ̀ ni ẹ́ tó téèyàn bá ti.